Ṣàmọ́dún o, ẹ ò ṣàmọ́dún. Ẹ̀yin ò ní fọdún eléyìí ṣòpin ò, ìyá àtọmọ. Kẹ́gbó kẹtọ́ o, ẹ ó pẹ́ láyé. Àgbẹ̀ tó lóun ọgbọ́n mìíràn òkun, mo níwọ̀n nílé lọ. Ìran àlùkò tó lóun ọgbọ́n mìíràn ọ̀sà, mo níwọ̀n nílé jẹ́. Mo ní nítorí Rukayat Adéníkẹ́ aya Rahim tí ń sọjọ́ bílòní kórìjọ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nílé ayé. Ìyá àtọmọ ní sọjọ́ bílòní ooo. Adéníkẹ́ àti Rohan. Rohan at 3, Adéníkẹ́ at 40. Orí mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́, ilé gbajúmọ̀ obìnrin ni. Àní 40 mà ló pé, 40 mà ló pé. Rukayat Adéníkẹ́ aya Rahim tuntun ti yèdú, 40 mà ló pé o. Ayé Adéjùmọ̀ mọ́ dání kọjọkọjọ ọdún ẹ̀ lóde. Ọmọ erídógún ọ̀la ọmọ sẹ́rẹ̀ tí mo mi kíkan kíkan. Rukayat ó ṣe ní mọ̀ bọ̀ lọ́dọ̀ rẹ ni. Aya rẹ lọ́dẹ ọkọ, aya tó mọ̀ tọ́jú ọkọ, aya tó mọ̀ wọn kọ́ fẹ́ lásìkò. Ìwọ tún la abiyamọ tòótọ́ nílé ayé, abiyamọ tó jìyà tó jìṣẹ́ lórí ọmọ ni. Orí orí òní jẹ́ ká fi ọ́ ṣàwátì nígbà kankan. Ìlàyé Elédùmarè bò wọ́n níjó ramáyé. Orí ìfẹ́ rẹ ló pè mí lórí aago. Orí Adéjùmọ̀ Isa ó ní alámọ̀ pé báyẹ̀ ní bá dára ẹja wí. Ó ní bífẹ́ ní bá sùnwọ̀n ẹja sọ. Ó ní ẹ bá mi kí dúdú parí ọ̀la mi, òrékelẹ́wà mi, ààbò dúdú lẹ́nu bíi tẹyẹ. Ó ní ayáre lọ́dẹ ọkọ ni. Ó ní bóun bá fojoojúmọ́ kí ọ, ó ló tó bẹ́ẹ̀ ó ju bẹ́ẹ̀ lọ ni. Ó ní ìyá àwọn ọmọ mi ni, àrídùnnú mi ni. Ó ní wọlé èjìká ó. Adéníkẹ́ orí Isa ló ní ìwọlé èjìká tí ò jẹ́ ká ṣó yẹ̀bọ̀ lọ́rùn òògùn ni. Ó ní mọ̀ pọ́nlé, ó ní orógbó tí ní ó gbó, òbí àfikún dànù lórí ìwọ ní ìgbà rẹ tí ń dun ìlàyé Elédùmarè bò wọ́n ní jódì kíkan. Abẹ́ òkúta lé wọn láwọn ló gbọ́n, ó kọ́ bọ́ tí wọ́n sábẹ́ òwe. Àwọn bàbá tí yín gbọ́n ni wọ́n kó tí wọ́n sábẹ́ Olúmọ, wọ́n ní ibẹ̀ lolú ti mọ. Òní ọmọ yúmùyúmù, wọ́n ní yùmúyùmù yùmúyùmù lóró ké nínú ilé àwọn bàbá rẹ̀, nùmùnùmù lóró kù. Ọmọ alákéjọ bí orí alákéjọ bí ooo, ọmọ orò lọ́tà màjọgbẹ́rú màjọgbẹ́ ẹ̀kọ́, ọmọ ẹrú ní sinmi ní ẹ̀kọ́ ò lè sí ìníyàn. Ìwọ ló mọ̀rọ̀ tí ń ké wòmúwòmú, múlẹ̀ ọmọ rò tí kù nùmùnùmù. Owó màmá, owó màmá ra yìí mọ́, owó màmá ra hù, owó màmá rohan tí sọjọ́ belong the fifth. Orí ìlàyé Elédùmarè ọbọ oníṣọmọ sáré ọmọ.